Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín àti sójú amóhùnmáwòrán yín láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tí ń bẹ nínú ìròyìn náà. Agbẹnusọ fún mínísítà tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, Lai Mohammed, ni wọ́n ní yóò tó sọ̀rọ̀ jáde láìpẹ́ lórí èsì àgbéta ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kì. Ààrẹ Muhammadu Buhari ti ṣàlàyé pé àwọn ń dúró de ìgbésẹ̀ tí àwọn ìpínlẹ̀ ó gbé ná kó tó di pé àwọn náà ó tó gbégbèsè látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà Antony Blinken ni ó ti pàrọwà síjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ní àkóyawọ́ kí wọ́n sì ṣe ohun tó tọ́ fáwọn tó fara kááṣá níbi ìfẹ̀hónúhàn ẹ̀fòpin síkọ̀ ọlọ́pàá adigunjalè EndSARS. Ààrẹ Muhammadu Buhari buwọ́lu àbádòfin tó dá lórí àti mú àyípadà tó lóòrìn bá ojú ọjọ́ nílẹ̀ Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Taraba Ishaku ti ṣàlàyé pé àwọn gómìnà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà nílò àtìlẹ́yìn tó gbọngbọ́n léyìí tí yóò ṣàfihàn bí gbẹ̀kẹ́ ti fọwọ́rọ́lé látọwọ́ ìjọba àpapọ̀. Ẹnìkan tó pera ẹ̀ ní wòlíì fipá lájọṣepọ̀ pẹ̀lú aboyún kan nípínlẹ̀ Ondo. Kí n tó mú ròyìn ọ̀hún wá lóní kùnkùndùn, ẹ káàbọ̀ padà sí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó ti YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ rántí kẹ́ ẹ subscribe. Lẹ́yìn ìgbà náà kẹ́ ẹ tẹ aago ìránnilétí tí yóò sì máa sọ fún yín lóòrèkóòrè tá a bá ti ń gbé àwọn ètò wa jáde. Kò mọ́ síbẹ̀ nìkan, ẹ gbójú òpó Facebook lọ, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lẹ́yìn náà ẹ lọ sójú òpó ti Instagram wa lọ́wọ́ kan lẹ́yìn ọ̀sọ́kà, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Bẹ́ẹ̀ sì rèé, fún ìpolongo ọjà yín tàbí kàn sí yàrá ìpolongo ọjà tiwa, ẹ wo ojú fọ́nrán amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ láǹfààní àti pèsè. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ tí ń tẹ́tí tẹ̀ sí ń wò wá. Ìròyìn ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ síwájú lóníkùnkùndùn. Mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, Lai Mohammed, ní ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ tó ti ṣàlàyé wípé Lai Mohammed yóò tó fọ̀hún sóde o lórí bí àwọn èèyàn ṣe ń ké tantan pé kò tí ì sọ̀rọ̀ lórí èsì àgbéta tí àwọn ìgbìmọ̀ tó ṣèwádìí lórí ìṣe agbára lo ikọ̀ ọlọ́pàá àti ìfẹ̀hónúhàn EndSARS tó wáyé kọjá. Agbẹnusọ rẹ̀ ní Ṣẹ́gun Adéyẹmí ló ṣàlàyé pé mínísítà ọ̀hún ti ṣe Lai Mohammed kò sí nílé báyìí tó sì rìnrìn àjò re òkè òkun, àmọ́ nígbàrà tó bá yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó tó gbóhùn lẹ́nu rẹ̀. Bí ẹ ò bá gbàgbé, bí ẹ bá sì á gbàgbé, ẹ jẹ́ á rán yín létí. Lai Mohammed ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fẹ̀sùn kan oríṣiríṣi àwọn èèyàn àti iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti amóhùnmáwòrán ti CNN wípé àwọn gan ló ń gbéròyìn òfegè, ìròyìn èké, léyìí tí ìgbẹ̀yìngbẹ́yìn èsì àgbéta ti wá ṣàfihàn òótọ́ tí ń bẹ níbẹ̀ pé lóòótọ́ làwọn èèyàn gbẹ̀mí mì níbi ìfẹ̀hónúhàn alálàáfíà tó wáyé ní Lẹ́kì àmọ́ tó padà di yánpọnyánrin. Ẹni tí í ṣe agbẹnusọ Lai Mohammed ló wá ṣàlàyé pé láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ ó tó jáde. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìròyìn yìí ló ń ṣàfihàn pé Lai Mohammed ní bó ṣe jẹ́ pé ó rìnrìn àjò lọ sókè òkun ló gbóṣùbà káre fúnlẹ̀ Amẹ́ríkà lórí akitiyan wọn bọ́n ṣe yọrúkọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lára orílẹ̀-èdè tó jẹ́ pé ó ń fi kò fi àyè lẹ̀ fún àwọn ìpínlẹ̀ àwọn èèyàn láti ṣe ẹ̀sìn tó wù kó wá. Ṣùgbọ́n ìròyìn yẹn ló ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fààyè gba onírúurú ẹ̀sìn báyìí. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ààrẹ Muhammadu Buhari ló ti ṣàlàyé pé àwọn ṣì ń dúró wo èsì àgbéta látọwọ́ àwọn ìpínlẹ̀ lórí èsì tó jáde tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti bójú wo kí ló ṣẹlẹ̀ ní ìloro Lẹ́kì tí wọ́n fi sóde, pé lẹ́yìn ìgbà tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá gbé ìgbésẹ̀ tí wọ́n tán làwọn ó tó wá mọ ibi tí àwọn náà yóò gbà wọlé sínú ẹ̀. Ààrẹ Muhammadu Buhari ló sọ eléyìí lásìkò tó ń gbàlejò akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà ní tá a mọ̀ sí Antony Blinken. Níbẹ̀ ló ti ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ níjọba náà ń gbìyànjú, ṣùgbọ́n ìjọba tòun ti ṣe látòkè lọ́hùn-ún, ìyẹn ti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ, ó sì ń dúró pé kí àwọn ìpínlẹ̀ ká kọ́kọ́ gbégbèsè akitiyan náà, kí wọ́n wo ìgbésẹ̀ wọn káwọn tó mọ ibi táwọn ó tún gbà wọlé. Akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà tá a mọ̀ sí Antony Blinken ni ó ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ àmọ̀ràn sóde fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ní àkóyawọ́ kí wọ́n ti sì ṣe ẹ̀tọ́ fáwọn tó fara gbá tàbí fara káásá níbi ìkọlù àwọn ọmọ ológun tí wọ́n ti da ìbọn bolẹ̀ nínú ọ̀wàràwàrà òjò bọn sáwọn tó ń ṣèfẹ̀hónúhàn ní Lẹ́kì ní Júùní. Antony Blinken òun ló ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti gbégbèsè àkóyawọ́ kí wọ́n sì ṣe bó ṣe tọ́ léyìí tí yóò ṣàfihàn wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó túbọ̀ ń fi ètò òṣèjọba àwarawa ṣèwàwù, àti pé lórí eléyìí gan ní orílẹ̀-èdè Nàìjíríà ni yóò fi jẹ́ orílẹ̀-èdè tí wọ́n ó túbọ̀ lè ṣèrànlọ́wọ́ fún nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà bá rí ìṣọwọ́sapá akitiyan wọn lórí eléyìí. Blinken ló wá ṣàlàyé pé ilẹ̀ Amẹ́ríkà kì yóò bẹ̀sùgbẹ̀gbà láti sọ pé kò ń ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ bí ó bá kọ́kọ́ rí ìgbésẹ̀ akitiyan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà. Ààrẹ Muhammadu Buhari ló ti buwọ́lu àbádòfin láti mú àyípadà tó lọ́ọ̀rìn gbà bá ojú ọjọ́. Ààrẹ Muhammadu Buhari ló buwọ́lu àbádòfin náà léyìí tí wọ́n gbé tí wọ́n sì fi ṣọwọ́ sílé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti bójú wò ó kí wọ́n lè mọ bí wọ́n tún ṣe lè túbọ̀ mú àwọn nǹkan tọ́ kí nǹkan túbọ̀ gùn ún, léyìí tí ẹni tí í ṣe ọmọ ilé aṣojú-ṣòfin kan tó pè ń jẹ́ Sam Onogbo tó gbé síta tí ó sì dábàá lórí rẹ̀ tó ń ti àwọn míì tí ń kín lẹ́yìn lórí àti túbọ̀ gbégbèsè akin kí ọ̀rọ̀ ojú ọjọ́ wa lè túbọ̀ mú yanyan sí i, tó fi mọ́ gbígbógun ti àti mímú àdínkù bá èéfín tí ń rútú láwọn iléeṣẹ́ sójú afẹ́fẹ́ àti sójú ayé, léyìí tí gbogbo ẹ̀ yóò túbọ̀ di eléyìí tí yóò má dínkù bá ìṣọwọ́sọ̀rọ̀ àti ṣọṣẹ́ fúnlera ọmọnìyàn. Nínú ìgbésẹ̀ náà ni wọ́n ní ààrẹ Muhammadu Buhari ló ń sapá akitiyan rẹ̀ lóòrèkóòrè àti eléyìí tí ń ṣàfihàn nínú bó ṣe buwọ́lu àbádòfin náà. Ó ṣàlàyé léyìí lásìkò tó ń gba akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà ní Antony Blinken lórí ìgbésẹ̀ léyìí nílùú Àbújá. Lọ́wọ́ kan náà, gómìnà ìpínlẹ̀ Taraba Darius Ishaku ló ti ṣàlàyé pé àwọn gómìnà ìpínlẹ̀ 36 tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé ipa ti pin lọ́wọ́ wọn pẹ̀lú bí wọ́n ṣe nílò ìrànlọ́wọ́ tó gáyàtà gbà láti gbógun ti ìmẹ́ ètò ààbò eléyìí tí ń fínlẹ̀ Nàìjíríà lápè, kí gbogbo wọn lè fọwọ́sowọ́pọ̀ yí ìkòkò ìmẹ́ ètò ààbò lágbódà sínú. Ishaku ó ní ó ṣàlàyé eléyìí lásìkò tí ń farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ṣàlàyé ìpèníjà àti àkọlù kan tó wáyé ní Taraba láìpẹ́ yìí, léyìí tí ó mú kí ọ̀pọ̀ àwọn ọmọ ìlú gan kí wọ́n bẹ̀rẹ̀ sí sàsálà fún ẹ̀mí wọn tí ọ̀pọ̀ sì fọ́n dàgbé ní eléyìí tó wáyé ní abúlé Manga ní ìjọba ìbílẹ̀ Takum ní ìpínlẹ̀ Taraba. Ó wá ṣàlàyé pé àkọlù ọ̀hún ni ó jẹ́ pé ó mú ẹ̀mí èèyàn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ, tí ó sì jẹ́ pé ìgbà tó di pé àwọn ológun tí wọ́n tó ń kóra jọ pọ̀ wá sí agbègbè náà ló tó ń fi àwọn èèyàn bẹ̀ lọ́kàn balẹ̀ díẹ̀ tí wọ́n fi ń lè padà wá sí agbègbè kó wa wọn. Wá ṣàlàyé pé Ẹni tó ní agbára ìdarí ètò ààbò lọ́wọ́ níjọba àpapọ̀, léyìí tí àwọn ìpínlẹ̀ sì nílò akitiyan wọn nítorí pé ipa pin báyìí fáwọn gómìnà ìpínlẹ̀ gbogbo, tó sì yẹ kíjọba àpapọ̀ kan tètè múṣẹ́ ṣe ní kánkán lórí èyí kí wọ́n lè yí ìmẹ́ ètò ààbò àti ṣíṣàkọlù àbáàdì lágbódà sẹ́nà. Ẹnìkan tó fi ẹrú pe rẹ̀ lọ́mọ tí ó pe rẹ̀ ń wòlíì, Festus James ló kọ ẹ̀ ń jẹ́, ẹni ọwọ́ ti bà ṣìnkún pẹ̀lú bí wọ́n ṣe ní ó fi ipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin kan tí ó lóyún, tó ti lóyún oṣù 8 ní ìpínlẹ̀ Ondo. Eléyìí ló wáyé ní agbègbè Àgbábù ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní tá a bá ń lọ sí ìlú Ọ̀rẹ́ nípínlẹ̀ Ondo. Àfúrásì ọ̀hún ni wọ́n ti fi ṣọwọ́ tí wọ́n sì tàkòtò ẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ nípínlẹ̀ Ondo tí ó sì wà nílùú Àkúrẹ́. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí pò lọ́fọ̀pọ̀ gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, tó fi sóde. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé James ló pe rẹ̀ ní wòlíì tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, tí í ṣe láti ìlú Ìbàdàn, wọ Òdìgbò wá, tó sì á fi ẹrú pe rẹ̀ lọ́mọ, tó ń ti bó ti tan ọmọbìnrin ọ̀hún pòun rìnà sí i, tó sì nílò ìdáǹdè, léyìí tí òun ó ṣe ìdáǹdè fún un lẹ́yìn ìsìn. Àmọ́ tó jẹ́ pé ó fipá bá a lájọṣepọ̀ kó tó di pé àṣírí tú. Ọmọbìnrin ọ̀hún ló jẹ́ ọmọ ọdún 22 tó lóyún oṣù 8 nínú. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti gbá mú síkú tí wọ́n sì ní ọ̀rọ̀ rẹ̀ yóò tó dé ilé ẹjọ́, tí ilé ẹjọ́ yóò sì gbégbèsè kánmọ́nkóbó lórí ọ̀rọ̀ ẹ̀. Èyí lórí lópin ìròyìn àpapọ̀ wa fún ti déédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ fi sùúrù àti ẹ̀rọ̀wẹ̀lẹ̀ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lọ́wọ́ kan lẹ́yìn ọ̀ṣọ́kà. Ẹ rántí tẹ aago ìránnilétí lẹ́yìn ìgbà tí ẹ bá ti kọ́kọ́ subscribe tán. Ìyẹn ni ó mọ̀ ṣàfihàn ṣèránnilétí yín lóòrèkóòrè pé àwọn ètò wa tá à ń gbé jáde, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tún tẹ́tí gbọ́. Bákan náà, lójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ìrọ̀rùn ló bá dé, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Kọ̀ wá mọ́ síbẹ̀ nìkan. Bẹ́ẹ̀ bá wò sàlẹ̀ ojú amóhùnmáwòrán yín yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń kọjá lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ hùn. Ẹ mú níbẹ̀ kẹ́ ẹ tún tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn ló máa bá dé. Ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Agbẹnusọ fún mínísítà tó wà fún ọ̀rọ̀ àṣà àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lai Mohammed, ni ó ti ṣàlàyé pé Lai Mohammed yóò tó fọhùn sóde láìpẹ́ lórí èsì àgbéta ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kì. Àmúwá fún yín wípé ààrẹ Muhammadu Buhari ní òun ṣì ń wo ìgbésẹ̀ tí àwọn ìpínlẹ̀ ó gbé náà kóun ó tó mọ ìgbésẹ̀ tóun náà ó tó gbé. Àtún fi tó yín létí wípé akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà ní Antony Blinken ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ní àkóyawọ́ kan sì ṣe ohun tó tọ́ fáwọn tó faragbá nínú àkọlù ìfẹ̀hónúhàn tó wáyé ní jòní lórílẹ̀-èdè Nàìjíríà. Àmúwá fún yín wípé ààrẹ Muhammadu Buhari buwọ́lu àbádòfin láti mú àyípadà tó lọ́rìn gbáà bá ojú ọjọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀rí gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Taraba Darius Ishaku ló ti sọ pé ipá pin o fáwọn gómìnà gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lórí ọ̀rọ̀ ìmẹ́ ètò ààbò tó ń fin orílẹ̀‐èdè yìí lápè. Àmúwá fún yín bákan náà pé ẹnìkan tó pe rẹ̀ ń wòlíì ló fipá lájọṣepọ̀ pẹ̀lú obìnrin ọmọ ọdún 22 kan tó lóyún oṣù 8 ní ìpínlẹ̀ Ondo. Èyí lópin ìròyìn wa fún títa àsìkò yìí. Ẹ má gbàgbé àti máa tẹ̀lé wa láwọn ìlànà tá a fi ṣàlàyé ẹ̀ fún yín ṣáájú lójú ti YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí kó lè máa rán yín létí lóòrèkóòrè. Lórí Facebook, Ẹ má gbàgbé láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ìrọ̀rùn lọ́bàdé, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò nísàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn lẹ́fìkàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ó dìgbà kan náà.